In Nigeria and in Yoruba land. Ó yá, ẹ jáde, kẹ wá wò wá o, kẹ wá wò wá o, ẹ jáde, kẹ wá wò wá o. Àwa lẹ́bí Mẹ́sà láti ìlú Ghana.
Yeah, baby, I like the way you shake body. Eh, I get money, and then you bring my kodi. Yeah, I swear I lie. Say Woody Mechia, you no go sorry. Forget your worry. I dey come to spend so
What are you doing? Kí ló ń ṣe, Kwabena? Ẹ pàtẹ́wọ́ fún ó gbé ìyàwó ẹ̀.
Ɛnɛ yɛ Friday, òyìnbó confirm mi kɔ akɔyi. Magye mi pay, mi kɔpɛ baabi akɔhyɛ akɔdi. Minti wo case, obi ampata asɛm besi. Metu kɔkɔɔ bi, me ba bɛsoa Kofi akɔtwi. Hey, yeah, bro, yeah, bro, yeah, bro. Ah, oh, yeah, bro, yeah, bro, yeah, bro, yeah, bro. Hey, yeah, bro, yeah, bro, yeah, bro. Me bro, me bro. Missy Maggie many, Gradual Maggie many, Kwabena Gigi Weni, eh, Abuba Gigi Weni, Emre Papa Bini, Enti Shiji Weni, Jishi Weni, ah, Kindi Buchi Weni, Missy Shiji Weni. Yeah, bro, da, da, and bro, yeah. Ah, oh, yeah, bro, da, da, and bro, yeah. Hey, yeah, bro, da, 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 bro, yeah. Ah, yeah, bro, yeah, bro, yeah, bro. Musuo bɛtɔ na meda yɛ afɔ me kyɛnse bɔ miri nampa wosi kɔtɔ. Ɛnɛ yɛ Monday, wodi mechia, you meet your meter. Mentwɛn wo Friday, #Dangote for Twitter. Hwɛ.